Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo kí yín o káàkiri gbogbo ibi tẹ́ ẹ bá ti lóore ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń wò wá. Ẹ mọ̀ pé congratulations, congratulations. Ta ni mò ń ṣe congratulations sí? Ìkan nínú àwọn ọmọ Yorùbá tá a ti ń bọ̀rọ̀ ẹ̀ bọ̀ láti bí ìjọ 3, officer àwọn kọ́sítọ́ọ̀mù, ìyẹn Alàgbà Ṣẹ́gun Owónbọ̀ John. Ọ̀rọ̀ tí ń já sọ́pẹ́ bọ̀ o, ọ̀rọ̀ tí ń já ọpẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Mo máa play fọ́nrán Alàgbà Ṣẹ́gun Owónbọ̀ John, máa play ẹ̀ fún yín. Ìròyìn kan tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó ó láti rí wípé, ṣé ẹ rí i pé ariwo tá à ń pa látijọ́ yìí, support tá à ń fún Alàgbà Ṣẹ́gun Owónbọ̀ látàrí àwọn tí wọ́n ń jí epo kó lọ sí Cameroon. Ẹ má gbàgbé, àtọdún tó kọjá láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ní nǹkan bí àná àbíjẹta lálàgbà Ṣẹ́gun Owónbọ̀ sọ̀rọ̀ wípé wọ́n tún ti dáhùn padà wípé kó wọ́n lọ sí Gombe o, èbá ó chìjàre pé ibi tí wọ́n ti fẹ́ pa òun. Ẹ má gbàgbé lọ́jọ́ tó dá àwọn tí wọ́n ń ṣe bọ́ńkìrì, ọjọ́ tó dá wọn dúró, ṣé ẹ gbàgbé ìyẹn nínú oṣù kọkànlá, tó ní wọn ò ní jẹ́ kẹ́ ẹ képo yìí lọ Cameroon ṣe no, tó faraya tó kí. Ṣé ẹ mọ̀ pọ́jọ́ yẹn, ìkan nínú àwọn officer kan ó halẹ̀ mọ́ pé ó máa yìn níbo, máa pàdánù torí pé ó yarí pé wọn ò ní jòun képo lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré fún yín ní belenja nínú nǹkan tí Alàgbà Ṣẹ́gun Owónbọ̀. Eléyìí fídíò latest one tó ẹ̀sẹ̀ ṣẹlẹ̀ lénìí leléyìí o. Eléyìí leléyìí tẹ̀ wá lọ́wọ́, bóyá nàná sọ, I don't know, ṣùgbọ́n eléyìí fresh one ni. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀ tó fi jẹ́ròyìn ayọ̀ ni wípé, ṣé rí gbogbo àwọn officers 12 tí wọ́n lọ́wọ́, tí wọ́n dì pàǹpá, tí wọ́n dì mọ́ Alàgbà Ṣẹ́gun Owónbọ̀ látàrí pé ó lóun ní jẹ́ epo tẹ́ ń kó lọ nìjẹ́ yìí, tẹ́ ń kó lọ Kútọ́nù yìí, tẹ́ sá ń kó lọ gbogbo àwọn orílẹ̀-èdè alámúlégbè, kò normal. Nàìjíríà ló ń san subsidy, ẹ̀yin wá ń kó lọ torí pé ẹ̀yin ń jẹ̀jẹ̀kújẹ. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀, tẹ́ ẹ bá wo àwọn Cameroon, ẹ wo gbogbo wọn, ẹ̀yin tẹ́ ẹ bá ti rí fídíò yẹn, wọ́n wá ń ṣépè, inú ń bí wọn torí pé Nàìjíríà pé wọ́n yọ subsidy. Kí nìyẹn túmọ̀ sí? Inú subsidy Nàìjíríà làwọn ti ń jẹ àwọn kan epo tí wọ́n ti refined, wọ́n wá kó lọ síbẹ̀. Nàìjíríà dẹ̀ ló sanwó subsidy. Àṣírí ti tú. Gbogbo àwọn officers 12, wọ́n ti pè wọ́n sàbújá, wọ́n ní ká wá sọ ohun tí wọ́n mọ̀. Ṣe rí i pé ó yẹ ká kí Alàgbà Owónbọ̀ Ṣẹ́gun, ká kí kú oríire. Ẹ má jẹ́ ń dó ìnà pẹ́nu. Ẹ kọ́kọ́ òkè kí n tó play fọ́nrán yẹn fún wa. Ẹ̀yin tó yẹ pé ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ ni, ẹ káàbọ̀, mo kí yín dáadáa. Ẹ mọ̀ wá gbàgbé, ẹ subscribe. Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe ń wò wá yẹn, ẹ subscribe lórí YouTube, ẹ tẹ subscribe button yẹn, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell yín, kẹ́ ẹ tàn lẹ̀. Tó bá yẹ pé lórí Facebook náà ni, ẹ follow wa. Orí Àràbà TV náà lẹ máa ti rí lórí Facebook. Bójú orí Facebook lẹ ti bá wò, anywhere tó bá ti wù yín kẹ́ wò, ẹ wà ń bẹ̀ live and direct. Now, ẹ jẹ́ kí n play fọ́nrán tí Alàgbà Ṣẹ́gun Owónbọ̀ tí wọ́n ṣe.
Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin gbogbo ìjòyè, mo kí gbogbo wòlíì, mo kí gbogbo pásítọ̀, mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnrin lóbìnrin. Orúkọ tèmi á sì máa jẹ́ Ṣẹ́gun ọmọ Alice Owónbọ̀. Èmi Superintendent of Nigeria Customs lèmi. Èmi náà ti gbé ní àti November ọdún tó kọjá torí pé mo mú àwọn tó ń jí epo Nàìjíríà tó ń ti subsidize, tó ń gbé lọ sínú Cameroon. Torí ìdí èyí, gbogbo oríṣiríṣi test wọ́n ní mò ń fa drug. Gbà tó ń ṣe test, wọn ò rí drug lára mi. At the end of the day, doctor recommend, ó lẹ̀ sọ pé mo wà pé mo ní hepatitis B, pé they should allow me to go and treat myself. Wọ́n kẹ̀kẹ́ ní ẹ̀ sínú fáìlì, wọ́n rò pé hepatitis yẹn máa pa mí, but àwọn orí olórí wọ́n ra drug wá fún mi tó yẹ pé mo fi maintain ara mi. Láti ìgbà yẹn, mo sì wà lẹ́kọ̀ọ́ta up to now. But gbogbo wọn pátápátá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó bá lọ́ra ẹ̀mí àwọn olóòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà, torí pé gbogbo àwọn èèyàn gbà tó ń pariwo síta, mo rí pé gbogbo àwọn èèyàn tó wà nínú checkpoint mi ń gbà yẹn, tó yẹ pé wọn ò pé ẹnìkankan bẹ̀, torí pé gbogbo wọn pátápátá ọmọ ilédè mi ni wọn. Èmi nìkan ni wá láti South, èmi dẹ̀ nìkan ni mo ń ṣẹ̀sìn mí ń bẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ti pè wọ́n sìn pé kí gbogbo wọn kán report sí Àbújá. Wọ́n jáde ṣe report sí Àbújá yẹn. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn kán máa wo bó ṣe ń lọ, kán máa wo bí gbogbo ẹ ṣe ń lọ, torí pé àṣírí wọn lẹ́kọ̀ọ̀kan, pàápàá Controller Jalo yẹn, you understand, wọ́n gbọ́dọ̀ dá padà wá sí Àbújá kó wá sọ tẹnu ẹ̀.
Àti àmúgárùbà o, àti eléyìí tó tún fìbọn threat mi kó máa pa mí, ìyẹn ó sì lè àsìn orúkọ ò sí ń bẹ̀ yẹn, Àdàmú lórúkọ ẹ̀, CSC ni. Ẹ tètè pé kó máa bọ̀, because mo ní evidences against wọn. Mi ò ṣeré o. Àwọn tó bá fẹ́ ba orílẹ̀-èdè jẹ́ tí wọ́n máa bàjẹ́ ni. Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin wòlíì àtàwọn pásítọ̀, gbogbo yín, ẹ máa ṣàdúrà fẹ́mi Ṣẹ́gun ọmọ Alice Owónbọ̀, nítorí pé àwọn tó máa tún orílẹ̀-èdè ṣe ẹ̀ kò jẹ́nà kó jọjọ́ orí títóbi kọ́nà fi mẹ́mu ọ̀pẹ. Agbára Ọlọ́run Olódùmarè, orílẹ̀-èdè yóò ní bàjẹ́. Nigeria Customs Service ò ní bàjẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Controller General mi, Colonel Ahmed Ali, nítorí pé olóòótọ́ èèyàn ni. Àwọn bottleneck ti pọ̀jù. Tó bá èèyàn tó bá ti fẹ́ sọ̀tọ̀ lẹ́nu sẹ́yìn, wọ́n sà lọ rope nǹkan mọ́ ẹlẹ́sẹ̀ ni. So èèyàn tó wà lókè pátápátá gan lè má mọ nǹkan tó ń lọ nísàlẹ̀, nítorí pé àwọn alágbára ló máa ń pera wọn power block, power, who is power that be. Gbogbo agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ire o, ẹ̀yin ọmọ Yorùbá, Àbújá mo wà.
Ah, ṣé ẹ ti rí i pé ariwo wa tá à ń pa, ẹ rí i pa àrànjú láàárọ̀, àrànjú lóru, because báwo la ṣe máa ríru olóòótọ́ èèyàn báyìí tó wá jẹ́rú ẹni yẹn gan lẹ wá gbógun tì? Tí ìbá sọpẹ́ lọ pé Ọlọ́run ọba ti pa máa yí ìdánù. Ẹ rí i pé gbogbo pa gbogbo ọ̀nà ni wọ́n ń sà. Ẹ jẹ́ ń ka orúkọ àwọn ẹni bí, ẹ jẹ́ ń kà wọ́n, ẹ rí wọn gbogbo ayé. Ẹ máa bá ń pín ètò yìí, ẹ máa bá ń share ẹ̀ kó máa dọ́dọ̀ gbogbo ẹ̀yin èèyàn. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, ẹ bá ń pín kórìn káàkiri. Ẹ wá wojú àwọn olè, ojú àwọn olè, ẹ wá wojú wọn o. Wọ́n ti pè wọ́n, àwọn tí wọ́n dè pàǹpá, tí wọ́n dè pàǹpá mọ́ Ṣẹ́gun Owó ń bọ̀, ìkan nínú àwọn kọ́sítọ́ọ̀mù tó jọmọ Yorùbá tó jẹ́ olóòótọ́ tó lòun ò gbàbọ̀dè. Wọ́n ní ó gbowó, ó lòun ò gbowó. Àbẹ́ ẹ̀gbọ́, wọ́n fún lówó ní ìwọ náà wàá máa jẹ ń bẹ́ẹ̀, wàá jẹ ń bẹ́ẹ̀, kí ni ń ṣe ọ́? Ó lòun ò ṣe kí ni, ó lòun ò jọ̀ràn. Òun náà gbógun tì sí o. Àwọn tó gbógun tì rèé, àwọn officers tí wọ́n dé pa, tí wọ́n dè pàǹpá, àwọn lẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ máa korúkọ wọn fún wọn. Ìkan CSC G Àmú, ara wọn ni wọ́n ti pè é, wọ́n ní ó máa bọ̀ l'Ábùjá. Bákan náà DSC GI Kadiri, wọ́n ti ní kó náà máa bọ̀ l'Ábùjá kó wá wí tẹnu ẹ̀. Bákan náà ASC 1 UT Abdulhamid, wọ́n ti ní kó náà máa bọ̀. ASC 1 HO Ibrahim, wọ́n ní kó náà máa bọ̀. ASC 1 Alhassan, wọ́n ti ní kó náà máa bọ̀. ASC 11 S Magaji, wọ́n ti pe òun náà pé máa bọ̀ l'Ábùjá ò lẹ́jọ́ jẹ́. Bákan náà wọ́n tún ti pe ASC 11 Bashal, wọ́n ti pe òun náà. IC Jalo, ẹ̀hẹ́n, Jalo yẹn gangan òun ló jẹ́ controller wọn ń bẹ̀ yẹn, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọ̀daràn, tí wọ́n ń jalè, òun gangan ni. Ẹ rí pé alàgbà owó bọ̀ dáko ẹ̀. Àti AIC Usman H, wọ́n ti pè òun náà kó náà máa bọ̀. AIC Ìgbò VP, wọ́n ti pè òun náà. AIC Ìpẹ́mẹ̀ GM, wọ́n ti pè òun náà. AIC Gaba S, wọ́n ti pè òun náà. Bákan náà AIC Ìwúfẹ̀, wọ́n ti pè òun náà. Àti CA Ismailia ẹ, wọ́n ti pè gbogbo wọn. Bákan náà wọ́n ní kí wọ́n ṣe kí ni ọjọ́ Tuesday ọ̀túnla yìí, ṣebí Tuesday ọ̀túnla yìí ní 13? Yes, ọ̀la ní June 12. Tuesday ọ̀túnla, Tuesday 13 yìí, òun náà ní ká máa bọ̀ l'Ábùjá. Ṣé ẹ rí pariwo tá à ń pa, tá a bá wá sórí social media tá à ń pariwo, àwọn ẹlòmíì lè ní wọn níṣẹ́ ni àníṣẹ́. Tá a bá rẹ̀ ń tó ń ṣe dáadáa, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ pariwo ẹ̀. Tí kì í bá sọ pé lọ pé Ọlọ́run ni, wọn bá ti pa làgbà yìí. Ọlọ́run gbọ́, wọn bá ti pa. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ mọ bá mi pín ètò yìí. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ tẹ́ ń rí, kí lẹ rí sí ní tó ṣẹlẹ̀ yìí? Ẹ wá gbọ́ nǹkan kan o. Alàgbà Ṣẹ́gun ó bọ̀ wá pèdè kan, ó ní ẹ máa monitor ọ̀rọ̀ yìí closely o, bó ṣe ń lọ o. Torí ẹ ìsìn gan alàgbà Ṣẹ́gun ó bọ̀ nídìí wa lórí ọ̀rọ̀ yìí, kí gbogbo akádẹ̀ máa monitor case yẹn closely bó ti lọ. Torí tẹ́ bá wo gbogbo àwọn tá a dákọ yìí, àwọn gẹ́gẹ́ bíi tí alàgbà Ṣẹ́gun ó bọ̀ sọ, àwọn tí wọ́n gbàgbọ́ wípé they are the power to be, àwọn nígi lẹ́yìn ọgbà, they can do and undo. Àwọn ni ọ̀rọ̀ ti bójú ẹ̀ jáde. Ẹ máa bá ń kí ẹ máa ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá rí fídíò yìí wò, ẹ máa sọ pé congratulations. Ẹ máa bá ń type ẹ̀ under comment sí Ṣẹ́gun, alàgbà Ṣẹ́gun Owó ń bọ̀. Ẹ rí pé ó dúró lórí òtítọ́ yẹn. Ẹ mọ̀ tálàgbà yìí kojú ni. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé tán, wọ́n ní kó máa bọ̀ lábújá.
Ó lò more than 3-4 months ní detention. Ìgbà tó dé level kan, wọ́n parọ́ mọ́, wọ́n ní bọ̀bọ́ yẹn sick, pé mentally, pé kò wà okay. Wọ́n ní láti gbé lọ sí hospital. Wọ́n lọ run check fún, wọ́n lọ test ẹ̀. Wọ́n ní ó ti mu drug, pé kò mọ ohun tó ń ṣe. Nígbà tí wọ́n test ẹ̀ tán kan, wọ́n ní kódà tẹ́ ẹ bá rántí, ẹ̀yin tẹ́ ń follow wa lórí ìkànnì yìí, mo gbé test yẹn wá tá a sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ní ò sí nǹkan kan tó ṣe ju pé ó ní hepatitis B lọ. Ẹ guess. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n tún wá sọ wípé kán tún dá padà sí Gombe lọ́dọ̀ àwọn tí wọ́n tó tú àṣírí wọn. Wọ́n tún wá ní kó padà síbẹ̀ kán lọ pa. Ṣùgbọ́n lọ́n ń ṣe, inú mi dùn láti ṣe èyí tí mò ń ṣe yìí wípé finally, finally, ọ̀rọ̀ ti ń lójútùú bọ̀. Ẹ má bá ń ṣí ẹ, ẹ jẹ́ ó kan gbogbo àwọn tó yẹ ó kàn lára ẹ̀yin náà. Kódà bó bá ṣe é ṣe fún wa, ẹ já lọ sórí Twitter, ẹ já create hashtag Ṣẹ́gun Owó ń bọ̀, ẹni tó tú àṣírí àwọn smuggler tí wọ́n ń kó epo lọ Cameroon, kó lọ gbogbo àwọn ẹni bí. Ọ̀rọ̀ tí ń lójútùú bọ̀. Bọ́rọ̀ yẹn bá dẹ̀ ṣe ń lọ, mo promise yín lórí ìkànnì yìí, Àràbà TV lórí YouTube, Àràbà TV lórí Facebook, mo promise yín, màá máa fún yín ní update from time to time bọ́rọ̀ yẹn bá ṣe lọ. Bẹ́ẹ̀ bá lórí ọ̀fẹ́ tẹ́ ẹ bá rí, ẹ jẹ́ ó dọ́dọ̀ àwọn tó yẹ kó dé wípé ọ̀rọ̀ ń ṣe kíni, ọ̀rọ̀ alàgbà Ṣẹ́gun Owó ń bọ̀, ó ṣe kíni, ó ń lójútùú bọ̀. Ìyẹn ni mo ní pé kí n mú wá. Yes, ìyẹn ni mo ní kí n mú wá. Bá a ṣe máa ṣe nìyẹn. Ẹ já máa ṣí àìkódé gbogbo ibi tó yẹ kó dé. Gbogbo àwọn ẹni bí ọlọ́pàá ṣe máa tú wọn láṣìírí nìyẹn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.